Daddy, Uncle Bọ́lájí, kí ló dé tẹ́ wá sílé mi àti ìyàwó mi tẹ́ jẹ́ kí n mọ̀ pé fẹ́ wà?
Ẹ ṣe farabalẹ̀, kò tí ì délẹ̀, ẹ farabalẹ̀. Bọ́lájí, mo sọ fún yín, mo náà ti fan break bọ̀bọ̀ yìí. Ibi tí mo sọ fún yín bọ́ ti fan break, nǹkan tí mo rí ló yẹ kí wọ́n bá yín sọ pé ẹ gbọ́dọ̀ débí báyìí.
Arábìnrin.
Ah, Daddy.
Ìjọ mọ̀ pé Ọláwálé wọlé kò kí mi. Ìdí mo kàn gbọ́ lẹ́nu ẹ̀ ni pé mi ìgbà àyè mi ìgbàṣẹ́ kí n tó wà wà.
Bó ṣe mí ní ẹ̀kọ́ ni ẹ̀ sọ.
Báwo ló ṣe mí ní ẹ̀? Ó yẹ mi fọ́ pé ní má gbọ́ bọ̀dá kan lẹ́yìn ṣe pé fún ọ. Ọláwálé tèmi kọ́ lélẹ̀ mi ìbíjú méjì lọ ẹgbẹ́ ni ó náà ni.
Uncle Bọ́lájí, sẹ́ni nǹkan tẹ́ wá ṣe ń bí tẹ́ gbé dájú wá ṣe ń bí kò dáa o. Ẹ fẹ́ dárí mi àti àwọn
Ọláwálé, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, kò dáa náà, wọ́n ti ṣe máa sọ̀rọ̀ báyìí.
Tó sì láwọn òbí tiẹ̀.
No, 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 rárá sà, bẹ́ẹ̀ kọ́ sà.
Ṣé nǹkan tó yẹ kó ṣe mí ni kó yọ brain box ọmọ?
Daddy, ẹ ṣáà ní pé mò ń bá wí sí, mò ń bá wí.
Wọn tó bá yọ brain box ẹ̀ kò bá ṣe kí wọ́n tamper brain box ẹ̀ wà láìta láwọn tamper.
Má ṣe fẹ́ lórí wẹ́sọ̀.
Daddy, ẹ ká lọ. Daddy, ẹ ká lọ. Àdìgá, ẹ ká lọ, daddy.
Mi ò ṣe nǹkan.
Ẹ ká lọ.
Kò burú ọkọ
Daddy, ẹ ká lọ.
Ẹ jẹ́ kó máa lọ́jà lọ́jà.
Sọ jáde! Ah! Irú sọ̀sọ̀ yìí lọ́wọ́ ni. Ṣé kó bá mi ni? Bóyá tún ṣẹ́yìn tẹ̀ mọ́ ń fa ìlàṣọ, ó ní common sense láti mọ̀ pé kó yé sọ̀sọ̀ kó sọ lẹ́nu. Tó bá jẹ́ àti pé gbèsè kan, wọ́n lákọ́ ni mo wà bí ìbọn, èmi náà máa dé pẹ̀lú wọn. Ṣé wàá ní wọ̀? Ṣé ní wọ̀? Nǹkan tó máa fojú ẹ̀ nínú ilé. Ah! Ara ẹ̀ á kọ̀. Náà ní kíákíá, dìde. Kó lọ bá owó compound. Bàdé ticket, nobody will see you. Nonsense òṣìwò nìyẹn. Gba ẹni blow. Sọ ọ́ lẹ́sùn fún mi.